Service at its best. Àlẹ́ àti Travel and Tours ní ẹ bá lọ.
For your Umrah
For your Umrah Naji service at its best, bá sáwọn ní ẹ bá lọ. From Lagos to Medina straight ní tiwọn. Àṣepé iṣẹ́ ní Medina àti Mọ́kà. Sí ara fẹ́fẹ́ láwọn alfa tó dáńtọ̀. Ayé gbàdúrà tó clean. Jíjẹ múmu ìrọ̀rùn ló bá dé. Wọ́n gba sanwó díẹ̀díẹ̀ lọ́dọ̀ tiwọn. Hotel reservation tó súnmọ́ rárá. Pẹ̀lú Mẹ́kà Mẹ́dínà pẹ́kípẹ́kí. Ẹrù àwọn pásẹ́jà ò sọnù lọ́dọ̀ tiwọn.
For your Umrah Naji service àti
Àti bẹ́ẹ̀ sàlàbí ó mo fò tẹ̀lé ẹjọ́ ẹ̀yìn tèmi.
Bá lọ.
Alábí ló sọ bẹ́ẹ̀ o, ìjọba ló sọ bẹ́ẹ̀ o.
Àti fòǹtẹ̀lù.
Bó ṣe máa jẹ́ nìyẹn,
Àti fòǹtẹ̀lù.
Alábí bá sọ.
Ó ti lọ, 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 ó ti lọ. Orí burúkú yẹn dà. Òun dà. Listen, listen. And God told Moses to tell the children of Israel, look back, the Pharaoh you see him no more. You see them no more. You see them no more. You see them no more. Orí burúkú ó ti lọ, àṣírí kọ́.
Ó ti lọ.
Orí burúkú.
Ó ti lọ.
Let me hear you. What you say?
Ó ti lọ.
Ó ti lọ, ó ti lọ, ó ti lọ. Let me see you turn up. Rise up your feet. Ó ti lọ, ó ti lọ, ó ti lọ, ó ti lọ. Are you there? Genesis Global.
Ó ti lọ. Ó ti lọ. Ó ti lọ.
One time, one time, one time. Listen. Mo tàka òṣì dànù. Say, ó ti lọ, ó ti lọ, ó ti lọ, ó ti lọ. What you say, what you say, what you say?
Ó ti lọ, ó ti lọ, ó ti lọ, ó ti lọ, ó ti lọ.
What you say, what you say, what you say?
Ó ti lọ, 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 ó ti lọ.
Ìbànújẹ́ ayé mi, àìrí ayé mi, orí burúkú, àṣírí, Backsliding,
Ó ti lọ. Ó ti lọ. Ó ti lọ.
My shame, my pain, My sadness, my sorrow.
Ó ti lọ.
Shout it and you say, ó ti lọ, ó ti lọ, ó ti lọ. You say, what you say, what you say? Let me hear, let me hear that, let me hear that. Let me hear you. Ó ti lọ, ó ti lọ, ó ti lọ. It's gone, it's gone. Ṣó ti lọ, ṣó ti lọ, ṣó ti lọ, ṣó ti lọ, ṣó ti lọ. Let me hear you. Let me say it. God bless you. I see you. I see you. Tell it God, are you here? One, two, three. Say, ó ti lọ, ó ti lọ, ó ti lọ, ó ti lọ, ó ti lọ. Genesis Global. Why not there? Why not there? Why not there? Say, one, two, three, say, ó ti lọ. Let me see you wave, say. Mo tàka òṣì dànù, mo tàka ìyà dànù. I see them no more. I see them no more. See them no